Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iná kéékèèké èyí tẹ́ rí yẹn, òun náà ní tán ẹnu ìgbín lè pa. Bí náà ń bá jó tó fẹ̀jú kẹ̀kẹ́ tán, iná yóò jó ìgbín, yóò jó ìkarahun tóun ti tọ́ ẹnu rẹ̀ èyí tí ń ṣe yọ̀bọ̀ yọ̀bọ̀. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́ níbi tí ń láǹfààní láti máa wò mí kedere bẹ́ẹ̀ láti máa gbóhùn ẹnu mi o. Òní náà tún lọ́jọ́ ìṣẹ́gun. Àdúrà fún mi fún gbogbo yín pátápátá ni wípé lónìí a ó ṣẹ́gun ọ̀tá, bẹ́ẹ̀ sì rèé a ó rẹ́yìn odi. Òkè òkè báyìí la ó máa lọ gbogbo ohun tó bá wù wá pátápátá lọ́kàn o. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ lẹ́ẹ̀kan sí ọ̀dẹ̀ òdùbí láàárọ̀ tòní. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀. Ẹ mọ̀ wípé ètò wa Ojúmọ́ Aláyọ̀ láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV òun náà la wà báyìí. Sọ́ní Sodiq Abiodun mo ti wà pẹ̀lú yín láàárọ̀ tòní. Ń bàbá yùkẹ́yùkẹ́yìn náà rèé, ss rèé lórí afẹ́fẹ́. Ẹ jẹ́ àjọ bẹ̀rẹ̀ sí gbádùn ètò wa. Bẹ́ẹ̀ bá ti tẹ̀lé wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV ìyẹn lórí YouTube, bákan náà lórí Facebook ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, lórí ti Instagram ẹ̀yin má gbàgbé àti tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má wàá gbàgbé wípé kẹ́pẹ́ wá fún ìpolówó ọjà pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tó ń lọ lábẹ́lẹ̀ ńbẹ̀ yẹn. Ó yá, àárọ̀ tòní ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó èyí tí ń bẹ nínú ìròyìn láàárọ̀ yìí. Àwọn kókó kòkó kókó tàwọn máa fún yín tí ń bẹ lọ́pọ̀lọpọ̀ àwọn ìwé ìròyìn káàkiri. Má bẹ̀rẹ̀ sí ní kà fún yín láàárọ̀ tòní. Àkọ́kọ́ ń bẹ náà ló máa ń sọ̀rọ̀ tó pé ilé ẹjọ́ tribunal wọ́n mà ti sún ìgbẹ́jọ́ èyí tí wọ́n bẹ̀rẹ̀ lánàá sóní àti ọ̀la, wípé ṣẹ́rí lónìí tó bá tún di ní ọ̀la àwọn bẹ̀rẹ̀ sí ní gbà ìgbẹ́jọ́ lórí ti ẹgbẹ́ òṣèlú PDP àti APM. Gbogbo wa di lọ́la ńkọ́, àwọn bẹ̀rẹ̀ sí ní gbà ìgbẹ́jọ́ lórí ti Labour Party àti ẹgbẹ́ òṣèlú míì. Gbogbo ẹ̀ ń bẹ láàrọ̀ yìí nù wíwòyìn èyí tí ń bẹ lóde. Ẹ ò láǹfààní láti gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ bí ọ̀rọ̀ ti wáyé lánàá ní ilé ẹjọ́. Bákan náà ẹgbẹ́ òṣèlú AA wọ́n mà ti ṣàlàyé wọ́n pé ẹ wo ìdí rèé o, ìdí gan rèé tá a fi pé a ò ṣẹ̀jọ́ mọ́ nílé ẹjọ́. Ẹ wo ìdí rèé tá a fi pé a ò wọ́ Bọ́lá Ahmed Tinubu rèlé ẹjọ́ mọ́. Ìdí rèé tá a fi sọ pé àwa àti àjọ INEC a ò wọ́ra wọlé sílé ẹjọ́ mọ́. Ìdí gan rèé, ẹ ò gbọ́ dáadáa àárọ̀ yìí ìdí gan tí ẹgbẹ́ òṣèlú AA fi sọ wípé àwọn ò ṣẹ̀jọ́ mọ́ nílé ẹjọ́ lánàá lánàá. Wọ́n pé bákan náà ṣe rí ilé ẹjọ́ náà máa sọ̀rọ̀ lánàá. Wọ́n pé lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Oyètọ́lá tòun ti Adeleke pé ta gangan ló wọlé sọ bí elékùrọ́ nínú ètò ìdìbò sípò gómìnà tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ilé ẹjọ́ fọwọ́sọ̀yà wípé òní olónìí gangan la ó gbé ìgbẹ́jọ́ kalẹ̀. Ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Supreme Court, wọ́n mà ti sọ̀rọ̀. Wọ́n pé lónìí olónìí tí ń ṣe ọjọ́ Tuesday, ìyẹn ọjọ́ Ṣẹ́gun, làwọn máa gbé ìgbẹ́jọ́ kalẹ̀. Ẹ sì mẹ́ni tó wọlé gan, ẹ sì mẹ́ni tí yóò jókòó sórí àléfà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yẹ́ rálẹ̀ o, ẹ kú ojú lọ́nà o. Bákan náà wọ́n pe ṣe rí ẹgbẹ́ Ohanaeze Ndigbo, wọ́n máa ti sọ̀rọ̀. Wọ́n pe ẹjẹ́ bẹ̀rẹ̀ sí ní fi òòṣà Ògún Pẹ̀lú Amadioha, ẹjẹ́ bẹ̀rẹ̀ sí ni máa fi búra wọlé fáwọn olóṣèlú kó di pé wọn yóò gbàgbára lórílẹ̀ Nàìjíríà. Ẹjá lo òòṣà Amadioha pẹ̀lú Ògún kábẹ̀sí ní máa fi ṣe ìbúra wọlé fáwọn olóṣèlú kó tó gbàgbára. Bí bẹ́ẹ̀ kọ́, ó ṣeé ṣe àákọ́ máa wà lójú báyìí. Síbẹ̀síbẹ̀, àwọn tí ń bẹ nípò lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọn ò ní ṣe ohun tó wà o. Ẹja ní kọ́ bẹ̀rẹ̀ sí ní máa fi Ògún búra. Ẹgbẹ́ Bíbélì tì sẹ́gbẹ́ kan, ẹgbẹ́ Kùránì tì sẹ́gbẹ́ kan. Ọ̀rọ̀ yìí jáde látẹnu ẹgbẹ́ Ohanaeze Ndigbo. Kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ tó sọ ta gangan ló sọ̀rọ̀ yìí jáde, ẹ ó gbọ́ dáadáa láàárọ̀ tòní. Bákan náà, wọ́n máa tún ti sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ẹni tó jẹ́ pásítọ̀ olórí ìjọ Rìdíìmù Adébóyè, ìyẹn Enoch, bàbá sọ wípé ẹ̀yin ọmọ Nàìjíríà o, ẹ ṣáà ṣàtìlẹ́yìn fún Bọ́lá Ahmed Tinubu, ẹ tún wípé ẹ gbàdúrà fún dáadáa. Ṣẹ́rí ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu, nǹkan máa da púpọ̀ púpọ̀, yóò wá àtúnṣe sórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ rèé fọkàn yín balẹ̀ o. Ìjọba aláṣẹ Bọ́lá Ahmed Tinubu bó bá gbàgbára tán, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ó gbádùn rẹ̀ dáadáa dọ́bà. Ẹjẹ́ tún wò míì tí ń bẹ́ ń bí láàárọ̀ tòní. Wọ́n pé ẹgbẹ́ IPOB mà ti bọ́tà, wọ́n ti fọ̀rọ̀ léde o. Wọ́n pé ẹ̀yin gbogbo ọmọ Biafra pátápátá, ẹ̀yin tí ẹ̀ ń gbé lábẹ́ gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin abẹ́ gúúsù ìlà oòrùn lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ wò ó, ẹ tètè rí pé ẹ ti lẹ̀kùn mọ́rí o, torí pé a ò bẹ̀rẹ̀ sí ní ṣe kéde, a ò ṣe jíjókòó lé ẹnikẹ́ni ò bọ̀tọ̀bọ̀tà. Tó bá di 30 ọjọ́ oṣù tá a wà yìí, a ò gbọ́dọ̀ rẹ́nikẹ́ni níta o. A fẹ́ ṣe ìrántí àwọn tó ti jọ́lọ́run nípè láàrin àwọn ọmọ ogun Biafra o. Ẹ gbọ́dọ̀ bọ́ta, ẹ gbọ́dọ̀ ṣe títà tàbí kárà o. Ẹ tètè gbọ́n sí yìí, ẹ̀wọ̀n tó gbẹ́ Biafra, àwọn ló sọ̀rọ̀ yìí jáde fáwọn tó ń bẹ lápá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ elétò òṣìṣẹ́ nílẹ̀ wa Nàìjíríà, NLC, àwọn náà ti sọ pé àwọn ṣetán o láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìyanṣẹ́lódì látòde lọ. Wọ́n pẹ́ láti dédé aago 12 òru èdè lọ́mà ti sọ fún àwọn òṣìṣẹ́ pátápátá èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Imo wípé ẹ lọ rèé jókòó lé, àti ìbẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì. Ìyanṣẹ́lódì àfi tì sẹ́tẹ̀lẹ̀ tẹ́lẹ̀ lóṣù 2 sẹ́yìn, àwa ti bẹ̀rẹ̀ rẹ̀ báyìí lóní pàjáwìrì, àti bẹ̀rẹ̀ rẹ̀ báyìí lóní pẹrẹwu. Ìjọba ìpínlẹ̀ Imo a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, ẹ wò ó, àjọ mú nǹkan lẹ̀. Ìjọba ìpínlẹ̀ Imo, ẹ ó gbádùn wà tó bẹ́ẹ̀ ní gbádùn sìgá. Àwọn ọmọ Nàìjíríà èyí táwọn náà tó jẹ́ wípé wọ́n ti sá kúrò ní orílẹ̀-èdè Sudan tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tọ́lọ́rì kú wọn kúrò wípé ìbọn ò gbọ́dọ̀ bà yín, wàhálà ò gbọ́dọ̀ ṣe yín, bẹ́ẹ̀ sì rèé ṣùtá kò gbọ́dọ̀ kàn yín. Àwọn ọmọ Nàìjíríà tó mà tó 39 níye wọ́n ti padà balẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà látàrí pé kíni wàhálà ìdààmú tó ní ṣe pẹ̀lú à ń yìnbọn lọ́tún, à ń yìnbọn lósì, ogun jà rìnrìn ní orílẹ̀-èdè Sudan, wọ́n ti padà kó wọn dé o. Àwọn ọmọ Nàìjíríà tí wọ́n tó 39 níye wọ́n balẹ̀ gùdẹ̀ sí pápákọ̀ òfurufú èyí tí ń bẹ lólùwà Àbújá. Kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ẹ ò láǹfààní láti gbọ́ dáadáa. Bákan náà, ẹ wá wo wàhálà ẹkún sọ láàfin tòun tariwo. Àwọn agbésùmọ̀mí wọ́n máa kọlu ààfin ọba láyé. Níbẹ̀ wọ́n bá gbé bàbá lọ, ìyẹn ọba èyí tí ń bẹ lórí ìtẹ́ wípé ń bàbá àníkà wá kéyìn ká sì wá yẹ yín sí náà ni. Àwọn agbésùmọ̀mí lọ́ba gbé kábíyèsí kúrò lórí àpèrè, lọ́ba gbé lóde ní igbó. Yàtọ̀ sí kábíyèsí ńkọ́, olórí rẹ̀ èyí tí rẹwà jù tó sì kéré jù láàrin àwọn olórí rẹ̀ lọ́ba gbé, ó yá, ìwọ náà má bọ̀ wá lọ rè má rè ran bàbá lọ́wọ́ nínú igbó tá à ń gbé bàbá lọ. Yàtọ̀ sí olórí, wọ́n tún kó àwọn ọmọ àtọmọ wọn bíi mẹ́sàn-án níye lọ́ba kó wọn ní igbó lọ. Ẹ wò ó, ààfin lánàá lánàá nǹkan ṣẹ̀ láàfin o, èèmọ̀ wọ̀lú, èèmọ̀ lu putuputu láàfin ọba láyé. Àtọba àtayaba àtàwọn ọmọ ọba bíi mẹ́sàn-án níye wọ́n mà ti kó wọn lọ. Àwọn agbébọn agbésùnmọ̀.
Agbésùnmọ̀mí wọn ò jẹ́ kí ìlú omi o kúlẹ̀kúlẹ̀ yẹn ń bọ̀ láàárọ̀ tòní. Ìyókù ń bẹ nù Vanguard, mò ń bọ̀ wá kà á fún yín láàárọ̀ tòní. Ẹ jẹ́ ẹni tó tẹ̀ wájú mọ̀ pé ṣẹ́rí arákùnrin kan tó lè kàn ṣẹ́kù dáadáa, ó máa kàn ṣẹ́kù o. Níṣẹ́ ni ó fẹ̀ṣẹ́ ó fi rán ayálẹ̀ rẹ̀ lọ sí ọ̀run àrèmábọ̀ ní ìpínlẹ̀ Àdámáwá. Arákùnrin kan ó ń kàn ṣẹ́kù kàn ṣẹ́kù, níṣẹ́ ni ó ń gbá ẹ̀ṣẹ́ dáadáa. Wọ́n bá pé a kàn ṣẹ́kù bí òjò, ó fẹ̀ṣẹ́ rán aya rẹ̀ lọ sọ́run ní ìpínlẹ̀ Àdámáwá. Ẹ wò ó, ẹ gbà wá ní ìròyìn yẹn ké láàárọ̀ tòní. Ìyẹn ń bẹ nínú ìwé Platform Times. Èmi ń bọ̀ wá kà fún yín dáadáa. Ẹ wò àárọ̀ tòní, ẹ jẹ́ ń tẹ̀wájú kálọ̀rì polówó tàǹtà. Mo ń lọ, mo ń bọ̀ wá.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà. Ó yá, ẹjẹ́ àtẹ̀wájú pẹ̀lú àwọn òròyìn tí ń bẹ ń bí lọ́lọ́kan òjọ̀kan. Sọ́ní Sodiq Abiodun bàbá yòókẹ́yòkẹ́yìn náà rèé. Ó yá, ẹjẹ́ àjọ bẹ̀rẹ̀ bó ti ṣe wáyé láàárọ̀ tòní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èdè ń bẹ lórí àtẹ o. Àkọ́kọ́ èyí tó kọ́kọ́ wà lọ́wọ́ tèmi láàárọ̀ tòní, òun ló máa ń sọ̀rọ̀. Ó pe ṣẹ́rí ilé ẹjọ́ tribunal lánàá èyí tó fi ìdí kalẹ̀ sílùú Àbújá lọ́mọ̀ pé ṣẹ́rí ìgbẹ́jọ́ tá à ń ṣe lánàá lánàá, a kò fẹ́ ṣàlàkalẹ̀ lásán ni. Àmọ́ tó bá di lónìí tí ń ṣe ọjọ́ Tuesday, ìyẹn ọjọ́ Ìṣẹ́gun, àwọn bẹ̀rẹ̀ sí ní gbọ́ ìgbẹ́jọ́ látẹnu ẹnu ẹgbẹ́ òṣèlú PDP tòun ti ẹgbẹ́ òṣèlú APM. Lẹ́yìn rẹ̀yìn, a ó tún tẹ̀wájú tó bá di ní ọ̀la, ìyẹn ọjọ́rú tí ń ṣe ọjọ́ Wednesday. Àfẹ́ gbọ́ tẹnu ẹgbẹ́ òṣèlú Labour Party àtẹgbẹ́ òṣèlú mi ò ẹ̀fẹ́ gbọ́ bó ti ṣe wáyé àbí lánàá lánàá ilé ẹjọ́ èyí tí ń jókòó gbọ́ ìgbẹ́jọ́ lọ pé ṣẹ́rí ẹjọ́ ìyàtọ̀tọ̀ síwájú tí di ọjọ́ Tuesday, ọjọ́ Ìṣẹ́gun, tòun ti Wednesday, ọjọ́rú, àti fàlàkalẹ̀ sílẹ̀ bá ti gbọ́ ìgbẹ́jọ́ yìí látẹnu àwọn ẹgbẹ́ òṣèlú ọ̀tọ̀ọ̀tọ̀. Mọ̀ pé ní àná tí ń ṣe ọjọ́ Ajé, nígbà tí ilé ẹjọ́ tribunal níbi tí wọ́n ti jókòó wípé a fẹ́ jókòó ṣe àlàkalẹ̀ lórí bí ìgbẹ́jọ́ yóò ti ṣe wáyé o. Mọ̀ pé ṣe rí ní ọjọ́ Wednesday tí ń ṣe ọjọ́rú, ọjọ́ yìí gangan la fi tẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn ti Peter Obi Pétérù, àti ẹgbẹ́ òṣèlú Action People's Party, APP sí o. Àmọ́ tó bá di lónìí lónìí, ìyẹn ọjọ́ Tuesday tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun, a ó gbọ́ ìgbẹ́jọ́ tí ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Àtíkù Abubakar, àti ẹgbẹ́ òṣèlú Allied People's Movement, APM. Níbẹ̀ ní ilé ẹjọ́ yìí máa ti sọ̀rọ̀. Wọ́n pe ṣe rí ìgbẹ́jọ́ yìí, òun ló dá lórí ohun tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò tó wáyé ní ọjọ́ 25 oṣù kejì ọdún tàwa yìí, níbi tó ti nàwọ́ wípé ṣẹ̀rí Bọ́lá Ahmed Tinubu, òun ló jáwé olúborí tó sì jẹ́ ààrẹ tún àṣẹṣe ìdìbò yàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n pé fún ìdí èyí, Bọ́lá Ahmed Tinubu tẹ̀rí yẹn, ó máa ní ìbò tó tó ìbò mílíọ̀nù 8 níye, ó lọ sókè. Àmọ́ ṣẹ́rí Àtíkù Abubakar tí ẹ̀ ò ju mílíọ̀nù 6 lọ, tòun ti Peter Obi náà mílíọ̀nù 6 làwọn méjì jọ ní. Àmọ́ síbẹ̀síbẹ̀ làtìkù bá bínú, bẹ́ẹ̀ sì rèé Peter Obi náà, òun náà bá faraya, ló bá di ilé ẹjọ́ tribunal. A ò ní gbà làwọn méjèèjì máa ń sọ. Orin tí àwọn méjì mú bẹnu náà nìyẹn. Ẹni tó wá jẹ́ adájọ́ fún àwọn adájọ́ bíi márùn yòókù, ìyẹn Justice Haruna Tsammani, ó fi ìdọ́rọ̀ múlẹ̀ lánàá tí ṣe ọjọ́ Ajé wípé ẹ wò ó, a fẹ́ jẹ́ kí gbogbo àwọn yòókù mọ̀, àwọn ẹgbẹ́ òṣèlú yòókù pátápátá, kí wọ́n tètè lọ́mọ̀ pé tó bá di ní ọ̀la èní tí ń ṣe Tuesday, a máa bẹ̀rẹ̀ sí ní jókòó gbọ́ ìgbẹ́jọ́ látòrí ẹgbẹ́ òṣèlú PDP lọ sórí ẹgbẹ́ òṣèlú APM. Àmọ́ tó bá di ọjọ́ Wednesday, a ó gbọ́ ìgbẹ́jọ́ lórí ẹgbẹ́ òṣèlú Labour Party àti ẹgbẹ́ òṣèlú APP. Ẹ wò ó, àwọn adájọ́ yòókù yàtọ̀ sí adájọ́ Sinani èyí tí ń bẹ̀ẹ̀bẹ̀, òun náà ni Stephen Ada, adájọ́ Mistura Bọ́lájí Yusuf, adájọ́ Bólókù Ọmọ Moses Ugo àti adájọ́ Abba Mohammed. Ẹ wò ó, ọ̀rọ̀ yìí ó máa pọ̀ púpọ̀ púpọ̀. Wọ́n pé wọ́n ti padà sùn sóni olónìí, a ó jókòó gbọ́ ìgbẹ́jọ́ ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Àtíkù Abubakar, àti ẹgbẹ́ òṣèlú APM. Àmọ́ tó bá di ní ọ̀la, a ó gbọ́ ti Labour Party o àti APP. Ó yá, ẹjẹ́ mú mi tí ń bẹ nínú Rolling Daily Post láàárọ̀ yìí ń bọ́ ti ṣe post tiẹ̀ síta. Bẹ́ẹ̀ bá gbàgbé, lánàá lánàá, ẹgbẹ́ òṣèlú Action Alliance, AA, wọ́n mà pé ẹ wò ó, adájọ́ ò àṣẹjọ́mọ́ nígbà tí wọ́n rán àwọn agbẹjọ́rò wọn bíi méjì lọ sílé ẹjọ́ wípé ẹ wò ó, ṣe rí ẹgbẹ́ òṣèlú AA àfẹ́ṣẹjọ́ mọ́, ó sì ní ìdí pàtàkì o, ṣe pé àrí wípé kò ní ìtumọ̀ ká máa ṣẹjọ́ kankan ní àwa ẹgbẹ́ òṣèlú Action Alliance àti wá wò sọ̀tún àti wò sósì, àrí wípé dandan gbọ̀n ẹ̀jẹ̀ àjọwọ́ wa kúrò, àwọn òṣèjọ́ mọ́sẹ̀, ẹ lọ rèé fọkàn yín balẹ̀. Adájọ́, ẹ bá wa wọ́gilé, àwọn ò sí lára àwọn tó pè wípé níṣe ni ọmọ oyè tiwa òun kọ́ ló wọlé, àbóhun ló wọlé sàn án bí ẹlẹ́kùrọ̀ o. Níbẹ̀ ni ẹgbẹ́ òṣèlú Action Alliance wọ́n ti ń padà wá ń sọ̀rọ̀ láàárọ̀ tòní. Wọ́n pé ẹ wò ó, ìdí rẹ̀ o tá a fi sọ pé àṣẹjọ́ mọ̀. Ṣe rántí ohun tó ṣẹlẹ̀ ní June 12 lọ́dún 1993, níbi tí wọ́n ti sọ wípé MKO Abiola olóògbé tó wá láti apá gúúsù ìwọ̀ oòrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn South West, òun gangan ló wọlé sàn án bí elékùrọ́. Àmọ́ àwọn kan, àwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá kan tí wọ́n jẹ́ adarí lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n padà wọ́gilé, wọn ò gbà kí olóyè wọlé gẹ́gẹ́ bí aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmọ́ síbẹ̀síbẹ̀, irú nǹkan báyìí làwọn nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ lápá ibi tá a wà yìí o. Wọ́n pẹ́ bẹ́ẹ̀ bá gbàgbé, Bọ́lá Ahmed Tinubu èyí tí wọ́n tó kéde rẹ̀ láti ọwọ́ àjọ elétò ìdìbò pé òun ló wọlé sọ bí elékùrọ́, òun náà wà láti ẹgbẹ́ òṣèlú èyí tó làmìlaka lórílẹ̀ Nàìjíríà. Kódà ó tún wá láti apá gúúsù ìwọ̀ oòrùn nílẹ̀ Nàìjíríà o. Ó pe ṣẹ̀wárí báyìí pé àkókò ti tó o kí àwọn tó ń bẹ lápá gúúsù ìwọ̀ oòrùn lórílẹ̀ Nàìjíríà kó gbẹ̀tọ́ wọn padà. Ẹ wò ó, ohun tí MKO Abiola ò láǹfààní àti ṣe, ó dà wọ́n lójú pé Bọ́lá Ahmed Tinubu yóò ṣe jù bẹ́ẹ̀ lọ o. Ẹni tó jẹ́ alága lẹ́gbẹ́ òṣèlú AA, Adékúnlé Rufai Ọmọ Ajé, ó máa sọ̀rọ̀ léde. Ó pé ẹ wò ó, a ò fẹ́ kí ìdàrúdàpọ̀ kó tún wáyé lórílẹ̀ Nàìjíríà. Àmọ́ ohun tó ṣẹlẹ̀ lọ́dún 1993, wàhálà àwọn ẹgbẹ́ òṣèlú òun náà ló padà fa ìdààmú. Fún ìdí èyí, àwa fẹ́ kó gbogbo máa lọ lẹ́sẹsẹ láìsí wàhálà, láìsí ìjà. A ò fẹ́ gbogbo ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá tàbí lórílẹ̀ Nàìjíríà o. Ẹ wò ó, ẹ fi Tinubu lẹ̀, ẹ jẹ́ ó máa ṣe lọ, ẹ jẹ́ ó máa ṣe nìṣó. Ṣẹ́rí ẹgbẹ́ òṣèlú Action Alliance èyí tí ẹ rí yẹn, a nífẹ̀ẹ́ sí àwọn ohun mẹ́ta kan tó ṣe pàtàkì. Ohun mẹ́ta yìí náà ló ní ṣe pẹ̀lú ètò ìjọba àwarawa tí ò ní ìdààmú àbí wàhálà, ètò ìjọba àwarawa èyí tó fún ọmọ Nàìjíríà láǹfààní láti ṣe ohun gbogbo ní ìwọ̀ntún ìwọ̀nsì, àti tó tún fún wọn láǹfààní láti ṣe ohun tó wù wọ́n pẹ̀lú àṣẹ èyí tó wà ló gbàgbà. Bẹ́ẹ̀ sì rèé, ohun tó ní ṣe pẹ̀lú ìjọba àwarawa èyí tó wá pẹ̀lú òfin tó fún gbọ́n ọmọ Nàìjíríà pátápátá láǹfààní láti lo ohun tó wù wọ́n láìsí ìdààmú ara, kódà pẹ̀lú ètò ìdájọ́ tó múnádóko. Ẹ wò ó, ẹgbẹ́ òṣèlú AA, àwa ń tẹ̀wájú tiwa ni, àwa ti gbà fọlọ́run o. Ẹ wò ó, ẹ fi Bọ́lá Ahmed Tinubu lẹ̀, ẹjọ́ wà níbẹ̀ o, òun gan lóye yẹn kàn. Àárọ̀ tòní, ẹjẹ́ ń tún tẹ̀wájú, ẹjẹ́ ń lọ sínú ìwé People's Gazette. Níbẹ̀ ní ilé ẹjọ́ èyí tí ó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Supreme Court, níbẹ̀ làwọn náà máa ti ń sọ̀rọ̀ láàárọ̀ tòní. Ń wọ́ pé ṣẹ́rí ẹni tó jẹ́ gómìnà lọ́lọ́ báyìí, Adémọ́lá Adélékè, tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun, àti gómìnà tẹ́lẹ̀ rí tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Adégbóyèga Oyètọ́lá, àwọn méjèèjì a ó mọ̀ Ẹni tó wọlé sọ bí elékùrọ́ o ò nílò ní jẹ́ ẹni abẹ lọ́wẹ̀. Èní ọjọ́ Tuesday tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun, àṣetán láti gbé ìgbẹ́jọ́ kalẹ̀ lánàá. Ó máa ní ilé ẹjọ́ Supreme Court, ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ló máa fi léde pé àwọn ti ṣe àkọsílẹ̀ pàtàkì, àwọn sì tán o láti fi léde lónìí olónìí pé ẹni báyìí gangan ló wọlé sọ bí elékùrọ́, ẹni báyìí gangan ni yóò gbapò gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bóyá Adémọ́lá Adélékè yóò tẹ̀wájú, bóyá Oyètọ́lá yóò padà gbàgbára ni, gbogbo yín ẹ̀ tí ì mọ̀, ẹni gangan làwa ṣetán láti fi léde. Bẹ́ẹ̀ bá gbàgbé, ilé ẹjọ́ èyí tó jẹ́ ti kò tẹ́mi lọ́rùn kan ti kọ́kọ́ fi ọwọ́ gan ni ìgbẹ́jọ́ kan tó kọ́kọ́ gbé kalẹ̀ ńgbà kan tẹ́lẹ̀ wípé Oyètọ́lá ló wọlé sọ bí èlékùrọ́, àmọ́ ló bá kéde pé ṣẹ̀rí Adémọ́lá Adélékè òun gangan ló mà wọlé sọ bí èlékùrọ́. Nígbà náà, adájọ́ Justice Mohammed Shuaibu òun ló kọ́kọ́ jẹ́ kó di mímọ̀ wípé ṣẹ̀rí ìgbẹ́jọ́ kan tí ilé ẹjọ́ kọ́kọ́ gbé kalẹ̀ wípé ṣẹ̀rí gómìnà tẹ́lẹ̀ rí Adégbóyèga Oyètọ́lá òun gangan ló wọlé sọ bí èlékùrọ́, látàrí pé kíni wọ́n ṣe màgòmágó nínú ètò ìdìbò, wọ́n dìbò ju iye èèyàn tó yẹ kó dìbò lọ. Wọ́n pé ẹ wò, ilé ẹjọ́ ń bá ògangan ló ṣe mọ̀ wípé wọ́n dìbò jù, ń bá ògangan ni wọ́n yóò fi ṣe tẹ̀lé ẹ̀rí èyí táwọn kọ́kọ́ gbé wá fún wọn bẹ́ẹ̀. Ẹ wò ó, ẹ má dá wọn lóhùn lọ́dọ̀ tàwa ń bi ṣẹ̀rí ẹni tó jẹ́ gómìnà lọ́wọ́lọ́wọ́ Adémọ́lá Adélékè òun ló wọlé sọ bí elékùrọ́ ńgbà náà o. Àmọ́ pé tó bá di lónìí olónìí ọjọ́ Tuesday, èní ọjọ́ Ìṣẹ́gun, ẹ ò mọ ẹni tó wọlé, ẹ ò mọ ẹni tí yóò gbẹgbẹ́ra ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó yá, ẹ jẹ́ ń tún tẹ̀wájú, mi ò tí ì dákẹ́ rọ́rọ́. Ẹ wò ó, mo ẹgbẹ̀ sí ní fi Ògún òòṣà Amadioha ẹbẹ̀ sí ní máa fi búra wọlé fún àwọn wo gan, fún àwọn olóṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni. Ẹ wò ó, ìyà máa ń jẹ wá tó pọ̀ tó pọ̀. Àwọn olóṣèlú wọ́n ń ṣe wá ṣìbáláṣìbòlò, àwọn olóṣèlú wọ́n ń ṣe wá bó ti ṣe wù wọ́n. Bàbá ń jókòó, bàbá ń wò, nǹkan yóò bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ púpọ̀ púpọ̀. Àmọ́ bàbá tètè gbé Bíbélì sọ́tún, ká gbé sápá òsì, ká wá gbé Kùránì náà, ká gbé òun náà sápá òsì, ká wá bẹ̀rẹ̀ sí ní máa mú Ògún, ká bẹ̀rẹ̀ sí ní máa pé ó yá ìwọ ṣépè, ó yá ìwọ búra, bóyá bó bá dépò ò ní ṣe báyìí, ò ní ṣe báyìí, ó yá ìwọ mú òòṣà Amadioha, ìwọ náà fi ṣépè, bóyá ó ṣe báyìí àbó ò ní ṣe báyìí báyìí. Ń wò ó, ẹ bẹ̀rẹ̀ sí ní jẹ́ ká má bẹ̀rẹ̀ sí ní fi òòṣà kọ́ bẹ̀rẹ̀ sí ní máa fi búra pátápátá nílẹ̀ Yorùbá tàbí láwọn bòmíì pátápátá ní orílẹ̀-èdè Nàìjíríà kó tó gbàgbára. Ohanaeze Ndigbo wọ́n máa sọ̀rọ̀, wọ́n bínú, wọ́n fọ̀rọ̀ yìí léde látẹni tó jẹ́ igbákejì tẹ́lẹ̀ rí fún akọ̀wé ní ẹgbẹ́ Ohanaeze Ndigbo níbẹ̀ ní ọ̀gá àgbà Chuks Ibegbu. Ó ti fọ̀rọ̀ léde, ó pé ẹ wò ó, ṣe rí ẹgbẹ́ Ohanaeze Ndigbo, ó ń bà wọ́n lọ́kàn jẹ́ púpọ̀ wípé àwọn tá à ń yàn sípò wọ́n ń ṣe bó ṣe wù wọ́n, wọ́n ń bàlú jẹ́. Bọ́ bá gbàgbára fún wọn tán, lẹ́yìn rẹ̀yìn wọn ò ní tẹ̀lé òfin, lẹ́yìn rẹ̀yìn wọn ò ní tẹ̀lé ohun tó sọ pé àwọn yóò ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá gbọ́, irú orílẹ̀‐èdè Nàìjíríà wo gan wà rèé? Bàbá tẹ̀wájú báyìí, nǹkan màlẹ́dá nílẹ̀ Nàìjíríà mọ́. Ibẹ̀ ní Chuks Ibegbu ti jẹ́ kó di mímọ̀ wípé ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí máa gbé òòṣà jáde. Ṣẹ̀rí Bíbélì tẹ̀rí yẹn àti Alukoran, ìwé mímọ́ táwọn onímùsùlùmí, bàbá ń lò fún wọn, wọn ò bẹ̀rù rẹ̀ mọ́. Wọ́n ti mọ̀ pé nígbà táwọn bá kú tán, àwọn máa lọ máa jèrè ara tiwọn lọ́run. Ẹ wò ó, ẹ má jẹ́ kó jìyà lọ́run mọ́, ẹ jẹ́ kó jìyà láyé, kó bẹ̀rẹ̀ rẹ̀ láyé lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ jẹ́ á tètè mú ní ìdájọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ fún wọn. Ìyẹn Ògún àti Amadioha Ohanaeze Ndigbo wọ́n pé ṣẹ̀rí lórílẹ̀ Nàìjíríà, bàbá ń wò ń bà ń dákẹ́ táwọn sọ pé Olódùmarè yóò fìyà jẹ wọ́n. Wọ́n ti fi Bíbélì búra, wọ́n ti fi Kùránì búra, àwọn lè yóò máa bẹ̀rù méjèèjì mọ́. Bàbá sì fi lẹ̀ bẹ́ẹ̀ kó wà bẹ́ẹ̀ kó máa lọ bẹ́ẹ̀, orílẹ̀-èdè Nàìjíríà yóò kọ́ máa lọ bẹ́ẹ̀ lásán ni láì tí rí ìdàgbàsókè. Fún ìdí èyí, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀jẹ̀ alájú wálẹ̀, ẹgbẹ́ Ògún síta, ẹgbẹ́ Amadioha síta, kó máa fi ṣépè, kó máa fi búra. Ẹni ò bá ṣe dáadáa, kó ń tọ̀hún kí èpè tètè já, kó ń tọ̀hún kó tètè máa lọ o. Ẹ wò ó, lórílẹ̀ Nàìjíríà, bẹ́ẹ̀ bá ń lo Amadioha, bẹ́ẹ̀ bá ń lo Ògún.
Ìyàtọ̀ yóò wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni bá tẹ̀ wá fẹ́ ṣe búburú lẹ́yìn ìgbà tí ó ti búra tán yóò ronú lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ wò ó, Ìbègùn sọ̀rọ̀, ó pé ọkàn òun balẹ̀ púpọ̀ púpọ̀. Bàbá ń lògùn, bàbá ń lo Amadioha láti bẹ̀ sí máa fi búra wọlé kẹ́nikẹ́ni kó tó gbapò. Ìwà táwọn olóṣèlú wù wọ́n hùwà èèyàn rárá àti rárá ni. Ìyókù ń bẹ nínú ìwé Daily Post láàárọ̀ tòní. Ẹ wò ó, ẹja lògùn, ẹja lo Amadioha kábẹ̀sí máa ṣe fi ìbúra fáwọn olóṣèlú kó tó gbàgbọ́ra lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀yá, ẹ jẹ́ ń tètè lọ sínú ìjọ RCCG. Bàbá Enoch Adébóyè, bàbá máa ti sọ̀rọ̀. Wọ́n pé bàbá yìí lẹni tí ó wà lórí ìjọ Redeemed Christian Church, ìyẹn ìjọ Ìràpadà èyí tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bàbá ti sọ̀rọ̀ wípé Bọ́lá Ahmed Tinubu tẹ̀rí yẹn, òun lè fọwọ́ rẹ̀ sọ̀yà pé bó bá bọ̀ sípò pẹ̀lú ìrànlọ́wọ́ Olódùmarè, yóò ṣe orílẹ̀-èdè Nàìjíríà bó ti yẹ kó wà, yóò dá orílẹ̀-èdè Nàìjíríà padà sí ipò tó yẹ kó wà o. Ṣẹ́rí ó dà wọ́n lójú gbangba wálíà pé orílẹ̀-èdè Nàìjíríà ṣì ń bọ̀ nípò èyí tí yóò ga jù báyìí lọ. Ṣẹ́rí àkókò tí a wà yìí, àkókò tá nílò láti ní sùúrù pẹ̀lú àdúrà púpọ̀ púpọ̀ ni. Àdébóyè nínú ọ̀rọ̀ rẹ̀ ìgbà tó ń sọ nínú ìjọ èyí tí ń bẹ tó jẹ́ ti Ìràpadà tó wà ní Èbúté Mẹ́ta, ó máa sọ̀rọ̀ látẹnu ẹni tó jẹ́ igbákejì rẹ̀, ìyẹn Délé Ńbalógun. Wọn kì í ṣe rí pásítọ̀ ìlú sọ̀rọ̀, ó pe ṣe rí ọmọ Nàìjíríà, ohun tá a nílò lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé ẹ jẹ́ á gbàdúrà púpọ̀ púpọ̀ fún Bọ́lá Ahmed Tinubu pé k'Olódùmarè ràn lọ́wọ́. Ẹ jẹ́ á gbàdúrà fún ká sì gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà wípé ìrànlọ́wọ́ orílẹ̀-èdè Nàìjíríà òun la mà nílò. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ wò ó, bàbá gbàdúrà dọ́dọ̀ gbọ̀n k'Olódùmarè kó ràn Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́. Àìsètò ààbò ìyẹn ń bọ̀ wá rí wá pé àìsí ètò ọrọ̀ ajé lórílẹ̀ Nàìjíríà ètò foríṣọpọ́n ó ń bọ̀ wá rí wá pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ lọ rèé fọkàn yín balẹ̀, Bọ́lá Ahmed Tinubu yóò dórílẹ̀ Nàìjíríà padà sípò tó yẹ kó wà o. Ẹ wò ó, kó tó búra fún wọlé, ẹ jẹ́ á gbàdúrà dáadáa. Bọ́lá Ahmed Tinubu òun ni yóò gbọ́ pàṣẹ bẹ́ẹ̀ bá gbàgbé lọ́jọ́ 29 oṣù tí a wà yìí. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ kú múra sílẹ̀ ààrẹ tuntun. Ẹ wò ó, ẹ jẹ́ ń fèyí lọ sókè lọ́hùn náà, tí ń bá lọ tí ń bá bọ̀, ẹ jẹ́ ń wá tẹ̀wájú pẹ̀lú àwọn òye tó sì wà ń bí láàárọ̀ tòní.
Ayé tó ti dáadé wà yìí o. Ìkànnì ọ̀tún rèé tó dé lọ́nà tó yà lára ọ̀tọ̀ láti máa fún yín láwọn ètò tó jiná dénú, ìròyìn ìgbàdégbà, ìsọfúnni tó lẹ́sẹ̀ ńlẹ̀ àti ìṣẹ̀lẹ̀ àyánukọ àmìlẹ̀ yìí àti lókè òkun. Ẹ tún láǹfààní láti pàdé àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan láwùjọ. Ìkànnì BGI Current là ń perí. Torí tá a bá perí Akànnì àfidàlálẹ̀ gàràgà. Ìkànnì BGI Current ti balẹ̀ kàṣà sórí YouTube channel. Àṣetán láti tẹ̀ yín lọ́rùn. Kẹ̀sì gbádùn àwọn ètò wa dáadáa lédè Gẹ̀ẹ́sì tó pọ̀ rẹ̀ fún yín láti kẹ́kọ̀ọ́. Kò mà tí ì tán. Ẹ wá gbọ́ òròyìn àtìgbàdégbà gbogbo nílẹ̀ yìí tóun tòkè òkun gan. Eré ìdárayá ńkọ́? Ó yá, bá mi gbá bọ́ọ̀lù yẹn sáwọn jàre. Ìkànnì BGI Current tún máa mú àwọn ohun tó ń ṣẹlẹ̀ wá fún yín lágbo òṣèlú, ẹ̀kọ́, ìlera ilé, ètò ààbò, iṣẹ́ àgbẹ̀, ètò ọrọ̀ ajé, eré ìtàgé, orin gan ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀. Torí a máa fẹsẹ̀ rajó lẹ́ẹ̀kankan. Ó yá, kílẹ̀ tún fẹ́, kílẹ̀ tún béèrè fún? Ohun tẹ̀ ń wá lọ ṣòkòtò ti wà lápò ṣòkòtò yín. Torí àwa ṣetán láti máa mú ìròyìn wá fún yín nílẹ̀ yìí tòun ti lókè òkun. Ẹ̀yin ẹ kàn gbé sí ìkànnì BGI Current. Kẹ́ like ẹ̀, share, subscribe sí channel tuntun yìí. Tó bá di ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023, ìkànnì BGI Current yóò bẹ̀rẹ̀ iṣẹ́ lóní pẹ̀lẹ́. Tẹ́sí láǹfààní láti máa wá dáadáa. Ìgbà yìí gan láti máa kó mọ rẹ̀ jáde.
Ẹ tún láǹfààní láti pè sí ẹ̀ka ìpolówó ọjà wa bẹ́ẹ̀ bá fẹ́ polówó ohun tẹ̀ ń tà. Ẹ pè 09079485035, 09079485035. BGI Current, ẹ̀kú ojú lọ́nà, ìkànnì kan ṣoṣo bí ọ̀rẹ́. Láàárọ̀ tòní, ẹ káàbọ̀ padà. Ẹ jẹ́ àtẹ̀wájú pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìròyìn tó sì ń bẹ́ńbẹ́ láàárọ̀ yìí o. Ìròyìn yẹn sì pọ̀ dáadáa pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn òwe ìròyìn èyí tó tẹ̀ ẹ́ síta láàárọ̀ yìí. Ẹ jẹ́ ń tẹ̀wájú pẹ̀lú ọ̀rọ̀ àwọn IPOB. Wọ́n máa ti bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ báyìí fáwọn tó ń bẹ lápá gúúsù ìlà oòrùn wípé ẹ̀yin ọmọ Biafra o, ẹ tètè gbọ́, etí yín mélòó? Àwọn náà ń dáhùn, wọ́n pẹ́ 12 màdé. Ẹ wò ó, ẹ má wulẹ̀ bọ́ta o, àbẹ̀tí pé ẹ fẹ́ rà, Ẹ̀fẹ́tà lọ́jọ́ lọ́gbọ̀n ọjọ́ oṣù èyí tá a wà yìí. Bàbá rẹnikẹ́ni tó bá bọ́ta lọ́gbọ̀n ọjọ́, ẹ wò ó, wàhálà sobia yóò máa so. Ẹ̀yin ọmọ Biafra o, ẹ̀yin tẹ́ ń bẹ lápá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin ẹ̀yà Ìgbò o, ẹ tètè gbọ́, tó bá di ọgbọ̀njọ́ oṣù tá a wà yìí, á ṣèrántí àwọn tó ti bá ìṣẹ̀lẹ̀ burúkú, ìṣẹ̀lẹ̀ gbígbà àdúrà tòun ti jíjìjà pátápátá fún ilẹ̀ Biafra tó ti bá lọ. Àwọn ọmọ ogun ilẹ̀ Biafra èyí tí wọ́n bá ogun lọ ní àkókò yìí lábẹ́ sí ń ṣèrántí wọn. Fún ìdí èyí, ẹ̀yin ọmọ Biafra o, a gbọ́dọ̀ jókòó wá sílé, ẹ gbọ́dọ̀ fìdí mọ́lé, kò sí iṣẹ́ kankan fún yín láti lọ àyàtọ̀ sí àwọn dókítà, àwọn tó ń ṣiṣẹ́ ètò ìlera, àwọn nọ́ọ̀sì, àwọn tó ń ṣiṣẹ́ lé ètò ìlera nìkan la fún láǹfààní láti bọ́ta o. Bàbá rẹ̀ yìí ta wàhálà yóò so. Ẹni tó jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ IPOB, Emma Powerful, òun ló máa fọ̀rọ̀ jáde. Ó pé ṣẹ́rí ilé ẹ̀kọ́, ẹ jẹ́ kó wà ní tìta o, ilé ìgbafẹ́, ẹ jẹ́ kó wà ní tìta, ṣọ́ọ̀ṣì, ẹ jẹ́ kó wà ní tìta, ilé iṣẹ́ tí ń lọ bíbọ̀ lórí tó jẹ́ ti ọkọ̀, ẹ jẹ́ kó wà ní tìpa o, àwọn ilé iṣẹ́ ńláńlá, ẹ jẹ́ kó wà ní tìta ní tìtìpa. Ẹ wò ó, bàbá rẹ̀ nìkẹ́ni ètò pé òun lọ bíṣẹ́ wà, òun tó òun fẹ́ Fèmí ara rẹ̀, ó fẹ́ fi wéwu ni o. Tó bá di ọgbọ̀njọ́ oṣù táwa yìí, a fẹ́ ṣèrántí àwọn ẹni wa bí èèyàn, èèyàn wa bí ẹni tó ti padà jọlọ́run nípè ní wípé à ń jàjà òmìnira fún ilẹ̀ Biafra o. Emma Powerful sọ̀rọ̀ jáde, àṣẹ bá tẹ̀lé, ó pé ẹ wò ó, bẹ́ẹ̀ bá fẹ́ wàhálà, bẹ́ẹ̀ bá fẹ́ ìdààmú, ẹ fìdí mọ́lẹ̀ o. Wọ́n pé kódà ọjọ́ yìí a fi rántí ẹni tó jẹ́ Chukwuemeka Ojukwu, adarí fúnlẹ̀ Biafra, a tún fi rántí General Philip Effiong, a tún fi rántí Dókítà Frank Opigo, a tún fi rántí Okonkwo Ndem, a tún fi rántí Achi, a tún fi rántí Bruce Mayrock àti àwọn yòókù tí wọ́n gbìyànjú púpọ̀ púpọ̀ nínú ogun ilẹ̀ Biafra nígbà kan rí. Ẹ wò ó, ẹ̀yin ẹ̀yà IPOB, ẹ ò gbọ́dọ̀ lọ sẹ́nu iṣẹ́, dandan gbọ̀n ní fún yín láti dúró digbí sílẹ̀ yín, ẹ ò gbọ́dọ̀ bọ́ta tó bá di ọgbọ̀njọ́. Ẹni tó bá bà ń tọ̀ ń fẹ́ fẹ́ ẹ̀mí ara òwe wo ní ọgbọ̀njọ́ náà ni. Ẹ wò ó, àjọ IPOB wọ́n kéde fìdí mọ́lé ní ọgbọ̀njọ́ oṣù tí a wà yìí. Wọ́n pé ẹnikẹ́ni tó bá bọ́ta, ń tọ̀ òun ó ń fi ẹ̀mí ara rẹ̀ òfin wéwu ní. Ìyókù ń bẹ nínú ìwé Punch, ẹ láǹfààní láti kà á lákàgbánu síwájú sí i. Àjọ àwọn òṣìṣẹ́ ilẹ̀ wa Nàìjíríà, NLC, àwọn náà mà ti ń jẹ́ kó di mímọ̀ wípé ẹ wò ó, látòrú ẹ̀ ní gangan láti bẹ̀rẹ̀ sí ní rí pé àjùṣẹ́lẹ̀ àwọn òṣìṣẹ́ mọ́ ní ìpínlẹ̀ Imo. Ìjọba ìpínlẹ̀ Imo wọ́n ń gbéná wojú wa, wọ́n sọ pé kí gangan la fẹ́ ṣe, àwa náà wá fẹ́ fi hàn wọ́n wípé àjùwọ́ lọ ti ìjàkadì kọ́, láìsí òṣìṣẹ́ kò sí nǹkan kan èyí tí àwọn ìjọba máa fẹ́ ṣe. Àjọ tí ó ń rí sí àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, NLC, ẹ̀ka ìpínlẹ̀ Abia, wọ́n máa ti sọ̀rọ̀ wọn pé ẹ wò ó, ẹ tètè lọ sọ fún ìjọba ìpínlẹ̀ Abia wípé àwa ti gbéṣẹ́ lẹ̀. Ẹ wò ó, ìjọba ìpínlẹ̀ Abia wọ́n ń gbéná wojú wa, wọn ò ṣe ohun tó wù wá lọ́kàn òun. Wọ́n pèsè láti ọjọ́ kẹsàn-án oṣù tí a wà yìí, àwọn ti fiṣẹ́ lẹ̀, àwọn òṣìṣẹ́ mọ́. Nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde látọwọ́ Emma Olozi, ẹni tó jẹ́ akọ̀wé fún àjọ NLC ní ẹ̀tí ẹ̀ka ìpínlẹ̀ Imo, ẹ̀ka ìpínlẹ̀ Abia, òun ló fi ìròyìn léde. Ó pé ẹ wò ó, ṣeré ní ìpínlẹ̀ Abia, ìjọba ìpínlẹ̀ Abia wọ́n máa ń fojú àwa hàn màbò, kódà ohun tó fojú wa hàn bẹ́ẹ̀ kò ń ṣe ohun kékeré rárá. Fún ìdí èyí, àti kéde ẹ̀yin òṣìṣẹ́, ṣeré ìfifiṣẹ́ léde èyí tí a fi tìtẹ́lẹ̀ ń pé àṣìṣe mọ́ tá a fi tìtẹ́lẹ̀ níbi oṣù 2 sẹ́yìn, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí lọ gbẹ́rù wa wọ̀ báyìí, àtúnṣiṣẹ́ mọ́, ẹ jẹ́ á fìdí mọ́lé ká máa wo ìjọba kọ́ máa rè dáṣẹ́ wọn ṣe ń bẹ̀, àfẹ́ wò ibi tó fẹ́ parí rẹ̀ sí. Ẹ wò ó, wọ́n pẹ́ lẹ́yìn ìgbà tí àwọn ti jókòó ṣe ìpàdé ńlá kan pọ̀ pẹ̀lú àwọn tó jẹ́ lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan nínú àjọ òṣìṣẹ́ ní ọjọ́ 5 oṣù tí a wà náà fún pé ó yá, ẹ̀yin òṣìṣẹ́ o, ẹ̀ẹ́dù ìṣẹ̀lẹ̀ látòní lọ, ẹ ò ṣiṣẹ́ mọ́ tí di ìgbà tí ìjọba gbé ìgbésẹ̀ èyí tó tọ̀nà. Ó yá, ẹ jẹ́ ń tètè tẹ̀wájú. Àwọn ọmọ Nàìjíríà èyí tí àwọn náà ti ń bẹ lórílẹ̀‐èdè báyìí báyìí, àmọ́ tí wọ́n wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní orílẹ̀‐èdè Sudan, tó jẹ́ wípé orí ló padà kó wọn yọ nínú ogun wàhálà Sudan Èyí tí ń bẹ lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè Sudan ló jẹ́ pé wọ́n máa ti balẹ̀ sílẹ̀ Nàìjíríà o. Wọ́n kò ṣe rí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí tí wọ́n lọ sí orílẹ̀-èdè Sudan láti lọ kó àwọn ọmọ Nàìjíríà wà ń bẹ̀ lọ́mà tuntun kó ó kéré jù 49 dé orílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n gbogbo wọn pátápátá lọ́mà ti balẹ̀ sí pápákọ̀ òfurufú èyí tí ń bẹ lólùwà Àbújá o. Ìròyìn tẹ̀wájú, wọ́n ní pé ṣe rí pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe èyí tí ń bẹ lólùwà Àbújá, ó kéré jù àwọn tó tó bíi 49 níbẹ̀ ni wọ́n balẹ̀ sí pẹ̀lú ọkọ̀ òfurufú Tarco Airlines èyí tó wá láti orílẹ̀-èdè Port Sudan. Wọ́n tẹ̀wájú pé ní dédé aago 9 ó kọjá ìṣẹ́jú 15 níye òun làwọn ọmọ Nàìjíríà máa balẹ̀. Àmọ́ tí àwọn òṣìṣẹ́ NEMA tí wọ́n kí wọn pé ẹ káàbọ̀ padà, àwọn òṣìṣẹ́ NIDCOM àwọn náà kí wọn pé ẹ káàbọ̀ padà, iléeṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà tí ń bẹ lókè òkun àwọn náà ké pé ẹ káàbọ̀ padà, àjọ NAPTIP ń kọ́ àwọn náà sọ wípé ẹ káàbọ̀ padà, àwọn ọlọ́pàá ológun àtàwọn yòókù pátá. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà dókítà Onímọ̀dé fún àjọ NEMA àti ọ̀gá àgbà Abdullahi Bandele wọ́n máa sọ̀rọ̀ pé ṣẹ́gá ọmọ Nàìjíríà tó sì ń bẹ ní orílẹ̀-èdè Sudan lọ́wọ́lọ́wọ́ wọ́n máa tó 1,000 níye. Wọ́n pe ṣẹ́rí àwọn wọ̀nyí àtúnṣiṣẹ́ pọ̀ láti pé àtúnkún wọn padà wá sórílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ bá gbàgbé, ìpín kẹrin ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ní ọjọ́ Sunday láìpẹ́ yìí ni. Kódà wọ́n balẹ̀ tí wọ́n pápá òfurufú èyí tí ń bẹ ní Nnamdi Azikiwe ń bẹ ní dédé aago 5 ó kọjá o. Ẹ wò ó, inú wa dùn, kódà ọkàn wa balẹ̀, àwọn ọmọ Nàìjíríà tó dé, àwọn tó bí 49 nìyí wọ́n ti balẹ̀, wọ́n kò ní orílẹ̀-èdè Sudan lẹ́yìn ìgbà tí ogun bẹ̀rẹ̀ sí ní sálé ọ̀pọ̀lọpọ̀ kúrò ní ilé rẹ̀. Ó yá, ẹjẹ́ àtẹ̀wájú láàárọ̀ tó ní kí n tètè gbẹ̀yìn lọ sí ìpínlẹ̀ Kaduna. Wọ́n pe ṣẹ́rí wàhálà mà ti ṣẹlẹ̀, ọba aláyé kan ń bà ní àwọn agbébọn wọ́n bá wà fin ariwo bá sọ mbẹ́ wípé ṣẹ́rí ọba aláyé yìí wọ́n gbé lọ, aya rẹ̀ wọ́n gbé, kódà àwọn ọmọ rẹ̀ bíi 9 níye ló bá di pé àwọn náà tún dàwátì. Àwọn agbébọn wọ́n mà ti gbé gbogbo wọn. Wọ́n pe ṣẹ́rí ìlú kan tí ń bẹ ní ìpínlẹ̀ Kaduna, ìyẹn ní agbègbè Kàgákò tó wà ní ìpínlẹ̀ Kaduna làwọn agbébọn lọ síbẹ̀ o. Kódà wọ́n kọ́kọ́ gbẹ̀mí lẹ́nu ẹni tó jẹ́ Fúlàní kan tí ń bẹ ní Kùsímì. Wọ́n pé lẹ́yìn yìí wọ́n bá tẹ̀wájú, wọ́n pé ẹ wò ó, à ń lọ sọ́dọ̀ ààfin ọbalayé Alhaji Sa'ad Abubakar o. Wọ́n pé kódà wọ́n gbẹ̀mí lẹ́nu wọn bẹ̀ o. Wọ́n pé kẹrí níbi wàhálà tó ti ń ṣẹlẹ̀ yìí níbẹ̀ lọ ti gbé ìyàwó ọbalayé, wọ́n gbé lọ, ọbalayé fúnra rẹ̀ wọ́n gbé òun náà lọ. Kódà àwọn ọmọ rẹ̀ bíi 9 níye wọ́n tún kó wọn lọ ńbẹ̀ o. Wọ́n ní dédé aago 11 ó kọjá ìṣẹ́jú 15 níye ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní ọjọ́ Sunday ní ọjọ́ keje oṣù karùn-ún ọdún 23 tí a wà yìí. Wọ́n pe ṣẹ̀rí àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n tẹ̀wájú lẹ́yìn ìgbà tí wọ́n ti pa ẹni tó jẹ́ Fúlàní kan sí ìlú nísìlẹ̀ ni wọ́n lọ sí ààfin ọ̀bàlàyé, wọ́n gbàbà lọ, wọ́n gbé ìyàwó tó kéré jù láàfin, wọ́n gbé òun náà lọ. Àwọn ọmọ àti ọmọọmọ tí wọ́n tó bíi 9 níye wọ́n kó wọn lọ ńbẹ̀. Àmọ́ orí padà kó ìyàwó ọba yọ o, ó padà sá mọ́ àwọn ajínigbé lọ́wọ́. Àmọ́ lọ́lọ́ báyìí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń bẹ ní ìlú wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn kan tí ẹ̀ ṣèṣe lákòókò tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé, kódà wọ́n gbẹ̀mí lẹ́nu Fúlàní kan o. Àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn àtìláwí wọ́n tún wọnú ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, wọ́n kó wọn ní ìkọlọ̀ lábúlé o. Ẹ wò ó, àwọn ọlọ́pàá wọn ò tí ì gbé ìgbésẹ̀. Òun ni ìyẹn ń sọ láàárọ̀ tòní. Ọba àlàyé ààfin rẹ̀ làwọn agbésùnmọ̀mí máa wọ̀, kódà níbẹ̀ lọ́tún lọ rèé jí àtọba àtìyàwó àtọmọ bíi 9 níye ọba jùlọ ẹ̀yìn. Ó yá, ẹ̀ jáde lọ. Ó yá, ẹjẹ́ àtẹ̀wájú ká kúrò nínú ìwé Vanguard ká lọ sínú ìwé ìròyìn Platform Times èyí tó wà láàárọ̀ tòní. Arákùnrin kan èyí tó lè jẹ ìṣẹ́kù bí òjò dáadáa ó máa ti kan aya rẹ̀ pa báyìí ní ìlú Àdámáwá. Wọ́n pe arákùnrin kan tí ò ju ọmọ ọdún 56 lọ, ìyẹn Aminu Abubakar, ó ti gbẹ̀mí lẹ́nu aya rẹ̀ pẹ̀lú kíkan lẹ̀ṣẹ́ kù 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 tí tó fi padà jọlọ́run nípè o. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí arákùnrin yìí, ìyẹn Aminu Abubakar, ó gbọ́ pé aya rẹ̀ ó ń gbìyànjú láti fòmúlẹ̀ lọ́ọ̀rẹ́ fẹ́ ẹlòmíì. Ẹgbẹ́ ṣe lóòótọ́ ni. Wọ́n pe Ṣẹ̀rí Abubakar òun ló ń gbé ní agbègbè Lèléwájì èyí tí ń bẹ ní Shagari Phase 2 Estate tó wà ní ìjọba ìbílẹ̀ Yola South èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Adamawa. Àmọ́ síbẹ̀síbẹ̀ ó pa aya rẹ̀ Nana Fadimatu lórí ẹ̀sùn wípé ìyàwó òun fẹ́ fòun lẹ̀ lọ́ọ̀rẹ́ fẹ́lòmíì èyí tí ó ń gbé ní àyíká àwọn. Ìròyìn tẹ̀wájú pé ẹni tó jẹ́ ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá tó tún jẹ́ abẹnugan níbẹ̀, SP Sulaiman Nguroje ń bàbá sọ̀rọ̀ wọ́n pé ẹ wò ó, ó jẹ́ ohun tó yà wọ́n lẹ́nu púpọ̀ púpọ̀ wípé arákùnrin ní Aminu Abubakar ó pa aya rẹ̀ èyí tẹ́ pé ó rẹwà púpọ̀ púpọ̀, ìyẹn Nana Fadimatu. Ó pèsè rí aya òun yìí kò ju ọmọ ọdún 38 lọ, àmọ́ òun gbọ́ròyìn wípé ó fẹ́ fòun lẹ̀ lọ́ọ̀rẹ́ fẹ́ ẹlòmíì o. Ó pé fún ìdí èyí lòun bá kàn lẹ́sẹ̀ẹ́ dáadáa, òun kàn lẹ́sẹ̀ẹ́ kù dáadáa, torí pé kí ni òun lè jẹ̀ṣẹ́ dáadáa. Ó bá gbẹ̀mí aya rẹ̀. Ìròyìn tún tẹ̀wájú pé ní dédé aago 10 àwọ̀ alẹ́ ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní ọjọ́ 5 oṣù 5 ọdún tàwa yìí o. Kọ́lọ́n wá ṣàánú wa ní ọkọ tìyàwó bẹ́ẹ̀ bá ń jà, ẹ̀ máa ṣe jẹ́jẹ́, bẹ́ẹ̀ bá gbọ̀rọ̀ yìí ẹ ní sùúrù dáadáa, ẹ tiẹ̀ sì farabalẹ̀. Ẹ wò ó, ọkọ rẹ̀ ó gbẹ̀mí lẹ́nu aya rẹ̀, ó kàn án lẹ́sẹ̀ẹ́ títí títí tí ẹ̀mí padà bọ́ lẹ́nu rẹ̀. Ìyàwó kì í ṣe pọ̀ṣìn báàgì. Ẹ wò ó, ẹ já lọ sókè lọ́hùn náà, bàbá lọ bàbá bọ̀, ẹ já wọ abala èyí tó kàn.
Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Àárọ̀ tòní, abala tá a wà lọ́lọ́ báyìí, òun náà ni abala lónìí nínú ìtàn. Ọ̀pọ̀lọpọ̀ kan ló ti wáyé fẹ̀ǹkẹ̀tẹ́lẹ̀ nínú ìtàn. Ohun tó ṣẹlẹ̀ lónìí, ọ̀rọ̀ ìtàn ni bó bá dọ̀la, bẹ́ẹ̀ lọ́rọ̀ àgbà ṣe rí. Wọ́n ní pé ọ̀rọ̀ tó bá wáyé lè ní gbólóhùn tá a sọ lè ní tó bá di ní ọ̀la, àkọsílẹ̀ rẹ̀ ló ń jẹ́ kó wá dìtàn. Àwọn kan sọ pé bọ́mọdé ò bá bá tàn, á bá àrọ́bá, àrọ́bá sì rèé, bàbá àtàn ni. Ó yá, àti mi àtẹ̀yìn ẹ̀já tẹ̀wájú láàárọ̀ tòní. Ẹ̀jẹ̀ kan gbé yín rìn. Ọ̀pọ̀lọpọ̀ ti gbàgbé, ó ṣeé ṣe káwọn míì sì rántí dáadáa wípé adarí kan lórílẹ̀ Nàìjíríà táwọn ọmọ Yorùbá ò ní gbàgbé ìtàn rẹ̀, adarí kan lórílẹ̀‐èdè Nàìjíríà táwọn ọmọ Yorùbá tó dùn wọn jọjọ púpọ̀ padà di aláṣẹ nílẹ̀ Nàìjíríà, adarí kan lórílẹ̀ Nàìjíríà tó yẹ pé ó fẹ́ràn ọmọ Yorùbá dáadáa, ó sì fẹ́ràn ètò ẹ̀kọ́, olóògbé olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Òní ni wọ́n pé bàbá filẹ̀ ṣe aṣọ bora, àyájọ́ òní lọ́pọ̀ bàbá filẹ̀ ṣe aṣọ bora, ìyẹn ọjọ́ kẹsàn-án oṣù karùn-ún ọdún ní ọdún 1987 nìyẹn wáyé. Fún àwọn tó bá ṣe rántí dáadáa nínú ìtàn, 1987 ní bàbá jọlọ́run nípè. Tí pé mi ò lè gbàgbé nọ́mbà yẹn, 1987 yẹn, èmi ò jẹ́ gbàgbé ẹ̀, tí pé ó ṣe pàtàkì sí èmi. Ṣẹ́rí ọjọ́ yìí wọ́n pé olóyè Ọbáfẹ́mi Jeremiah Oyèníyì Awólọ́wọ̀, GCFR, Grand Commander of the Federal Republic, lọ́pẹ́ wọ́n jẹ́ ẹni tó fẹ́ràn orílẹ̀-èdè Nàìjíríà dáadáa tí wọ́n sì jà fún ẹ̀tọ́ ìlú. Wọ́n pè wọ́n ní Nigerian nationalist, foremost nationalist. Wọ́n a bá ti mórúkọ Herbert Macaulay, a gbọ́dọ̀ máa forúkọ bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀, a gbọ́dọ̀ máa fi tẹ̀lé ni.
Àwọn kan kọ́kọ́ orúkọ yẹn bíi mẹ́ta náà kó tó pe orúkọ Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Rárá, bàbá tí ń mórúkọ Herbert Macaulay, tó gbé a gbà wípé ẹni tó jà fitafita nílẹ̀ Nàìjíríà tá à nígbàgbé orúkọ Herbert Macaulay ń gbọ́ number one àkọ́kọ́ tó jẹ́ àwọn tó pé wọ́n jà fitafita. Àmọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀, a gbọ́dọ̀ kún ẹ̀ kéré. Ó jà, ó sì fi òótọ́ ọ̀nù jà ní. Ẹ jẹ́ àwò dáadáa. Wọ́n ní pé ó jẹ́ ẹni tó pé ó gbìyànjú títí láti pé orílẹ̀-èdè Nàìjíríà ó gba òmìnira, ó sì gbòmìnira lọ́wọ́ àwọn kíni, àwọn ìjọba amúnisìn tó jẹ́ ti ilẹ̀ Gẹ̀ẹ́sì, èyí tí wọ́n fi wá làkàlàkà nígbà kan rí. Wọ́n ní pé ṣẹ́rí kódà ó gbìyànjú títí lákòókò tí ogun abẹ́lé ṣẹlẹ̀ lórílẹ̀ Nàìjíríà tó ń pè ní Civil War. Ó tún jẹ́ ẹni tó jẹ́ adarí tòun ta alákòóso nínú ìṣèjọba Western Region nígbà náà. Ó ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ fún àwọn ọmọ Yorùbá láti pé ìgbáyégbádùn bẹ fún wọn, ìwé kíkà dìrọ̀rùn àtàwọn nǹkan míì. Awólọ́wọ̀ làwọn ènìyàn nígbàgbé tó pé kí ni, tó pé ó ní orúkọ tó dá nílẹ̀, iṣẹ́ tó ṣe ń gbà náà ẹnikẹ́ni ò lè gbàgbé. Wọ́n ní kódà ó jẹ́ ẹni tó jà fún ẹ̀tọ́ ìlú. Ó ti nú àwọn òfin tẹ́ pé òun fúnra ẹ̀ máa ń tẹ̀lé. Ó jà fitafita láì wẹ̀mí ara ẹ̀ láti pé orílẹ̀-èdè Nàìjíríà ó gbòmìnira. Ẹgbẹ́ òṣèlú ẹ̀ tá a mọ̀ sí Action Group, àwọn lọ́kọ́kọ́ bọ́ta wípé àwọn fómìnira o, àwọn fẹ́ òmìnira látẹnu Anthony Enahoro gbà náà. Ìjọba wọn ló ń pèpè pé a fẹ́ ìjọba tàwa. Kódà àwọn lọ́kọ́ gba ìjọba pé a fẹ́ gba ìjọba o nílẹ̀ Yorùbá. 1957 ni wọ́n create Western Region. Awólọ́wọ̀ sì rèé, òun ló kọ́ jẹ́ adarí àkọ́kọ́ ní Western Region. Ó gbìyànjú lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ láti ẹni tí yóò wà nípò ààrẹ, àmọ́ síbẹ̀síbẹ̀ ẹmọ orílẹ̀ Nàìjíríà, ẹni bá ń ṣòótọ́ ó ń tọ̀hún àfikọ́ bẹ́ẹ̀ sì máa fọwọ́ yìí kọ́ fi rọ̀dà. Òun ni ẹni tí ó kọ́kọ́ Liberty Stadium sí ìlú Ìbàdàn. Ó sì gbìyànjú láti fi òpin sí ogun Biafra tó wáyé, ìyẹn ogun abẹ́lé tó wáyé ìgbà kan rí. Wọ́n ní pé Liberty Stadium tó ṣe yìí, òun ló jẹ́ àkọ́kọ́ ní gbogbo ilẹ̀ adúláwọ̀. Tẹlifíṣọ̀nù àkọ́kọ́ tẹ̀ ń wò, WNTV tẹ̀ wò ń gbà kan dáadáa, òun ló kọ́ da sílẹ̀ sí ìlú Ìbàdàn. Òun sì ní àkọ́kọ́ tí yóò kọ́kọ́ wáyé ní gbogbo ilẹ̀ adúláwọ̀ pátápátá. Ṣé wàá rí ilé alájà gbogbo tó gùn bí ọ̀pá tó ń pè ní skyscraper, òun ló kọ́ gbé kalẹ̀. Kódà ṣe rí Cocoa House, òun náà ó tún gbé kalẹ̀ bákan náà sí ìlú Ìbàdàn. Iṣẹ́ tó ṣe yóò pọ̀ púpọ̀, àmọ́ aya rẹ̀ Anna Ìdòwú Dídíolú Awólọ́wọ̀, òun náà jẹ́ lọ́rùn nípè o ní ọjọ́ 19 oṣù kẹsàn-án ọdún 2015. Kọ́lọ́run kó padà wáyé kó máa fi àdúrà kó máa bá a fi lé wọn, ṣe pé kí ni kọ́lọ́run sì máa kí ni kó jẹ́ kí kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Àdúrà tó bá ń gbà bí kó jẹ́ kí ó máa dọ́dọ̀ wọn, kó sì bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Ìyẹn ni kókó. Ṣe pé iṣẹ́ tó ṣe lórí Nàìjíríà ẹnikẹ́ni ò ní gbàgbé. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wáyé nínú ìtàn, àmọ́ ẹ jẹ́ á fi èyí ká fi ṣe ká fi máa ṣe apá abẹ́yẹn náà kó wà ní ìlọ́mbẹ̀. Àmọ́ ẹ jẹ́ kí n mú nǹkan kan wá fún yín. Wọ́n ní pé láàyájọ́ òní ní orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́dún 1960, wọ́n fi ọwọ́ sí oògùn kan nílò pé oògùn yìí kò ní jẹ́ kéèyàn máa bímọ kọjá àlà. Tó bá bí méjì, bá bí mẹ́ta, ẹ̀ wàá lè máa kó má di pé wàá kó máa lóyún. Ẹ̀ wọ́n fi ohun tó ń pè ní birth control, òun ló ń fi oògùn yìí ṣe gbà náà. Ẹja fi mọ́ lápàbẹ̀yẹn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lórílẹ̀ Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti mú wá fún yín. Ẹ wo, ẹja lọ sókè lọ́hùn náà, à ń bọ̀.
Kéré o. Kí ekulé gbọ́ kó wí fún toko, káàdó gbọ́ kó rò fún bẹ́ẹ̀, kọmọdé gbọ́ kó wí fún àgbààgbà ìlú. Pé iléeṣẹ́ oúnjẹ kan tó pójú owó ti wọlé dé kàṣà nílẹ̀ yìí. Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ tẹ́lẹ̀? Àbí ẹ̀yin tiẹ̀ ti ṣe alábàápàdé wọn rí? Ó yá, ẹ̀jẹ̀ ń gbé yín rìn kájọ lọ sí iléeṣẹ́ Maso Food Hub. Iléeṣẹ́ yìí nìkan ni mo mọ̀ tó ń dáńtọ́ nípa pípèsè ìrẹsì ọ̀fadà tútù àti ìgbín èyí tí wọ́n yan gbẹ kórókóró fún àwọn èèyàn láti rà. Gan ni àfíjí ìròyìn ò táfojúbà. Bẹ́ẹ̀ bá bá wọn dòwò pọ̀ lẹ́tọ̀ọ́ mọ̀.
Wípé iléeṣẹ́ Maso Food Hub fúnra rẹ̀ ti yọ òkúta kúrò nínú àwọn ìrẹsì ọ̀fadà wa kí a tó rọ́ sínú àpò fún títà. Ìgbín wa ńkọ́, mímọ́ tónítóní náà ló wà kí a tó yọ gbẹ kó sínú ọ̀rá. Ṣé ẹ wá rí wípé ìrọ̀rùn ní sísè bá dé báyìí? Kílẹ̀ tún dúró dè? Ẹ̀yin ẹ tètè kàn sí Maso Food Hub lónìí fún ìrẹsì ọ̀fadà tútù tòun tẹ́ran ọ̀gbìn tó kátà mì dáadáa. Bí ẹ̀yin bá fẹ́ rọjà wa láti òkè òkun, àwa náà ṣetán láti kó ránṣẹ́ sí yín. Ẹ tún lè jẹ́ alágbàtà ọjà wa níbikíbi tẹ́ ẹ bá wà. Ẹ̀lú wọn rèé: 08029553494, 08029553494 tàbí 07030124167, 07030124167. Maso Food Hub ló wípé ẹ ṣe ìrẹsì ọ̀fadà kí ẹ tún fi ìgbé tó muta lé.
Káàbọ̀ padà. Àárọ̀ tòní, ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti mú wá fún yín tá a sì mú kà fún yín. Ẹ̀yin àgbàgbọ́ yẹn lóye, ẹ jẹ́ á kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí ná. Lánàá, ilé ẹjọ́ wọ́n jókòó bẹ̀rẹ̀ sí ní gbọ́ ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ta ló wọlé gẹ́gẹ́ bí aláṣẹ lórílẹ̀ Nàìjíríà. Ṣé Àtíkù ni? Ṣé Peter Obi ni? Àbí Bọ́lá Ahmed Tinubu tó padà kéde pé òun gan ló wọlé sọ bí elékùrọ́ gẹ́gẹ́ bí aláṣẹ lórílẹ̀ Nàìjíríà èyí tá ìṣèdìbò yàn? Ọ̀dà àná ilé ẹjọ́ jókòó, wọ́n sọ pé àwọn ti sún ìgbẹ́jọ́ síwájú. Ìyẹn ni pé ìgbẹ́jọ́ gangan yóò bẹ̀rẹ̀ látòní lọ. Èyí tó ṣe lánàá àlàkalẹ̀ lásán ni, èní ní ìgbẹ́jọ́ gangan yóò tún wá bẹ̀rẹ̀. Wọ́n ní pé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní máa gbọ́rọ̀ látẹnu Àtíkù Abubakar, ẹgbẹ́ òṣèlú PDP, káwọn tó pàwọn yóò wá gbọ́ ti Labour Party ní ọ̀la tí ń ṣe Wednesday. Ẹ̀já bẹ̀rẹ̀ látàpá mẹ́ẹ̀ná láàárọ̀. Kí ni ká máa retí ní ilé ẹjọ́ lẹ́ni, àbí ohun tó jẹ́ kó ó ṣeé ṣe kó wáyé lẹ́ni pé ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú APM ni wọn yóò jókòó gbọ́ tiwọn lónìí nílé ẹjọ́ gíga?
Ẹ ṣeun olóòtú. Ẹ̀yin aráalé, mo kí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá yìí o. Orúkọ tèmi ò yí padà, Ọlálékan Ìgè, ọmọ yín náà ló ń kí yín pé ẹ kú ìkàlẹ̀. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé ètò ìdìbò náà ó ti kẹ́sẹ̀ járí, ṣùgbọ́n gbogbo àwọn awuyewuye tó ń jẹyọ yìí wípé à lágbájá ló wọlé, tàmẹ̀dù ò wọlé, làkàṣègbè òun náà gbé ìbò fún ẹ, bí wọ́n ṣe gbé ẹjọ́ náà lọ sílé ẹjọ́ yìí náà ló ti dáa. Ṣùgbọ́n ìgbà tí àwọn ilé ẹjọ́ ti wá fi àlàkalẹ̀ lélẹ̀ báyìí láti gbọ́ ẹjọ́ yìí, níwòye tèmi o, yóò tún jẹ́ kí ètò àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè Nàìjíríà kó múnádóko ni. Ìyẹn lápá kan. Lápá kejì, ó dá mi lójú wípé nínú gbogbo n tó fẹ́ ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí àti lọ́la, àtẹ̀yí tí ó tún mọ́ ṣẹlẹ̀ títí tí wọ́n fi parí gbogbo ìgbẹ́jọ́ yìí, yóò ran ètò ìṣèjọba àwa ara wa, yóò ràn wá lọ́wọ́ láti lè rí wípé gbogbo ẹgbẹ́ ṣe kí ni wọ́n múra bó ti tọ́ àti bó ti yẹ tí wọ́n bá fẹ́ lọ sí nípa kí wọ́n lọ dìbò. Àjọ elétò ìdìbò náà wà tún ṣe kí ni yóò jẹ́ káwọn náà lè súnra gírí láti mọ ohun tó tọ́ àti ohun tó yẹ. Ṣùgbọ́n èmi ò lérò wípé pẹ̀lú ìpele tá a wà yìí, ó yẹ kí gbogbo ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan àbí míì kí wọ́n mọ̀ bẹ̀rù tàbí kí wọ́n mọ̀ fòyà, torí pé oníkálukú ló ní ìdánilójú tiẹ̀ wípé ìgbà tá a lọ dìbò kò sáwúrúju kankan bẹ́ẹ̀, awẹ̀ ayán kọ̀ìnkọ̀ìn ni. Ṣùgbọ́n awẹ̀ ayán kọ̀ìnkọ̀ìn, àwọn kọ́ ni wọ́n ṣàlàyé fún wa nínú ètò ìgbẹ́jọ́ tó ń lọ lọ́wọ́ ẹ̀. A rí wípé ọ̀pọ̀lọpọ̀ ohun tá àti ẹ̀ wá mọ̀ òun ni ó jẹyọ. Ṣùgbọ́n mi kàn fẹ́ rọ àwọn adájọ́ wa ni kí wọ́n ṣe ohun tó tọ́, kí wọ́n sì ṣe ohun tó yẹ, kí wọ́n má ṣègbè lẹ́yìn ẹnì kankan. Tí ẹgbẹ́ olóṣèlú kan bá ti lè mú ẹ̀rí tó múnádóko wá wípé lóòótọ́ o, nípa ètò ìdìbò tá a ṣe lọ yìí o, gbogbo ohun tó yẹ á ṣe la ti ṣe, ṣùgbọ́n a rí i wípé ẹgbẹ́ elétò ìdìbò wọ́n fẹ́ ṣe arúmọjẹ kan, kí wọ́n mú ẹ̀rí tó dájú wá sílé ẹjọ́. Torí wípé ẹni tí a dìbò yàn tí wọ́n fẹ́ búra fún yìí, ọdún 4 tí ó kọ́kọ́ ṣe, a gbọ́dọ̀ rí wípé ètò ìdìbò tá a ṣe lọ yìí, gbogbo ohun tó yẹ ká yanjú, a yanjú ẹ̀ kan tó ṣèbúra fún un. Ó sì dá mi lójú pé gbogbo ẹ̀ ní ó lójútùú.
Ọ̀dà ilé ẹjọ́ sọ pé àwọn yóò tún jókòó lónìí náà, ìyẹn ilé ẹjọ́ tá a mọ̀ sí Supreme Court tó.
Tó fìdí kalẹ̀ sí olúluwà Àbújá. Àwọn máa gbé ìgbẹ́jọ́ kalẹ̀ láàrin Adémọ́lá Adélékè tó jẹ́ gómìnà lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti gómìnà tẹ́lẹ̀ rí Adégbóyèga Oyètọ́lá. Àwọn méjèèjì ló yọ dupò tẹ́lẹ̀ ní ọdún tó kọjá wípé èmi mo fẹ́ wọlé, ìwọ kọ́ ló ní wọlé. Àmọ́ ní ìgbà tó yá, ó já mọ́ Adémọ́lá Adélékè lọ́wọ́. Àwọn méjì bẹ́ẹ̀ sì máa gbọ́ àwọn sílé ẹjọ́. Ilé ẹjọ́ sọ wípé ṣẹ̀rí Gbóyèga Oyètọ́lá òun ló wọlé sọ bí ìdíkùrọ́. Àmọ́ ní ìgbà tó tún yá, ilé ẹjọ́ tí a mọ̀ sí kò tẹ̀mílọ́rùn ìyẹn pé rárá o, Adémọ́lá Adélékè òun ló wọlé sọ bí ìdíkùrọ́. Ilé ẹjọ́ lè sọ wípé wọ́n fẹ́ jókòó lórí ẹ̀rí táwọn kan mú wá lásán, kò ní kìmì tó. Àmọ́ lánàá ilé ẹjọ́ jókòó lẹ́ẹ̀kan sí i, wọ́n sì sọ wípé ó dáa lórí ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì, tó bá di ní èní tí ń ṣe ọjọ́ Tuesday lẹ́yìn ìgbà tó jókòó lánàá, àwọn máa gbé ìgbẹ́jọ́ àwọn kalẹ̀ gbàgbàgbà. Ilé ẹjọ́ ò là ń sọ Supreme Court tá a mọ̀ sí Supreme ló ga jùlọ lórílẹ̀ Nàìjíríà. Wọ́n bá di lè ní àwọn yóò jókòó láti gbé ìgbẹ́jọ́ àwọn kalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn yóò ti máa ló ti máa bẹ̀rẹ̀ sí máa bẹ̀rù báyìí. Kí ni ohun tí ẹ̀ka máa retí ní ilé ẹjọ́ lónìí?
Ẹ ṣeun olóòtú. Ṣé ẹ rí lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun, n tó ṣẹlẹ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun ó tún padà ṣẹlẹ̀ nínú ètò ìdìbò àpapọ̀ tá a ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Tá a bá gbàgbé, a rí wípé ìṣọwọ́ báwọn èèyàn ṣe dìbò lákòókò ètò ìdìbò tá a ṣe nínú ọdún yìí ó yàtọ̀ sáwọn tàtẹ̀yìnwá. Torí wípé kí ni, a rí pé àwọn ọmọ Nàìjíríà ojú wọn ti là, wọ́n ti ń gbọ́n. Kò sí wípé bóyá ẹnìkan fẹ́ fi owó, ó fẹ́ fi ṣe arúmọjẹ. Mi ì sọ pé bóyá àwọn èèyàn ò ràbò tàbí kí wọ́n tàbò nínú ètò ìdìbò tó lọ yìí. Ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì jù ni wípé gbogbo ẹ̀tànjẹ táwọn olóṣèlú máa ń tàn wá jẹ láyé ìgbà kan, àwọn èèyàn rí wípé àwọn dínkù. Fún bí àpẹẹrẹ, ìjọba tó wà lórí oyè tó ti ṣèlérí fáwọn aráàlú pé ń ṣe báyìí, ń ṣe báyìí, kòkó bàbá àsásùn, ń sorí dilẹ̀, ń sòkè dilẹ̀, tó wá di pé wá débẹ̀ tán tí kankan ò wọ́ ń dì mọ́, tó wá tún fẹ́ lu ẹlẹ́ẹ̀kejì. Ṣùgbọ́n táwọn èèyàn wá takú pé rárá o, kò sí ní tó jọ. Á rí wípé ìgbẹ́jọ́ tí wọ́n gbé lọ ilé ẹjọ́ yìí, ẹ jẹ́ ká mọ̀ wò ná. Ṣùgbọ́n tèmi mọ̀ ni pé àtìgbẹ́jọ́ ti ìbò àpapọ̀ àti ti ìpínlẹ̀ tọ̀ṣun, n tó dá mi lójú ni pé ohun táwọn èèyàn fẹ́ òun náà ni ó padà ṣẹlẹ̀ lágbára Elédùà.
Ọ̀ṣun Kò tiẹ̀ sí ètò ìdìbò kan tó wáyé, bó jẹ́ ìpínlẹ̀ ni, bó jẹ́ ti aláṣẹ ni àbí ti ìjọba ìbílẹ̀, àwọn èèyàn kò sọgbọ́n, ọ̀rọ̀ adélẹ́jọ́ dandan ni, kò sọgbọ́n. Orílẹ̀-èdè Nàìjíríà lájọ wà. Àmọ́ ohun tí èèyàn bá ṣe ló máa ròyìn báwọn ọmọ Nàìjíríà àbáwọn ọmọ ará ìpínlẹ̀ rẹ̀ bó bá ṣe fẹ́ sí. Ẹ jẹ́ àjọ máa wò lọ lónìí, à gbọ́ èsì. Àwọn ò lè sọ pé ẹni báyìí ló máa kéde àbẹ̀ni báyìí kọ́ ni mo máa kéde, because àwọn ò kì í ṣe ilé ẹjọ́. A ní láti dúró ká sì gbé sí bó bá ti wá, àwọn náà ṣetán láti mú wa fún yín bẹ̀yẹn tó bá di ní òní olónìí. Ó yá, ẹ jẹ́ á tún wo ohun míì tó wáyé ń bí láàárọ̀ tòní, tó pé àkókò wo tiẹ̀ bẹ́nikẹ́ni ṣọ̀rẹ́ mọ́. Láàárọ̀ wọn pé arákùnrin kan tó jẹ́ ọkọ ìyàwó ó na aya rẹ̀ nínú lásán kọ́ o. Wọ́n ní pé arákùnrin ó lè kàn ṣẹ́ dáadáa, ló bá mú ẹ̀ṣẹ́ ó dì í ṣùkùṣùkùṣùkù bí oṣù ká, ló bá di wọ̀gọ̀gọ̀gọ̀ ìgbàgbàgbà ìgbàgbàgbà ìwàgàgà. Ẹ ṣe ó kàn ìyàwó bẹ́ẹ̀ bí ọmọ ẹni tó ń pè ní Mike Tyson, Anthony Joshua, ló bá ń kàn ìyàwó ìkùkù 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 ìkùkù. Wọ́n ní pé èyí wáyé ní ìpínlẹ̀ Adamawa tí tárábìnrin fi padà jọlọ́run nípè. Ó kàn án títí títí, ó kàn án gidi, tárábìnrin fi padà kú ni. Ọwọ́ ọlọ́pàá ti padà bá arákùnrin yóò ju ọmọ ọdún 66 lọ. Kí n tó fàyè sílẹ̀ fún láti sọ̀rọ̀, wọ́n ní pé ìdí tí arákùnrin fi na ìyàwó rẹ̀ pa wọ́n ní pé kí ni ó ń wò ó pé ìyàwó òun fẹ́ fòmúlẹ̀, ó ti ń gbọ́ ọ̀rọ̀ hùhùn láti ta pé ìyàwó fẹ́ fòmúlẹ̀, ló fẹ́ lọ fẹ́ lòmíì ní ìta, ó bá bínú délé. Wọ́n ní pé ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní oṣù tá à ń sọ yìí náà ni, ìyẹn ní ọjọ́ 5 oṣù yìí ní dédé aago 10, ó kan ìyàwó ẹ̀ pa pẹ̀lú ẹ̀ṣẹ̀ ni, akànṣẹ́kù bí òjò gidi ni.
Ó gbìyànjú dáadáa, ó sì pàyàwó rẹ̀. Òun náà ọwọ́ ti bà á. Ẹ já sọ díẹ̀ lórí ọ̀rọ̀ yìí.
Ẹ ṣeun olóòtú. Nípa ti eléyìí, èmi ó kàn rọ tọkọtaya ni wípé nínú gbogbo sùúrù náà la mọ̀ ní fúnra wa, torí pé àwọn àtẹnugan a mọ́ bára wọn jà, wọ́n sì ní bá a bá lè ní sùúrù, omi ó sòkúta jiná o. Ṣùgbọ́n bákan náà tá a bá tún ní àwò, ó dá mi lójú pé ìbágbépọ̀ tọkọtaya yìí ó ṣeé ṣe kíyàwó yìí rí i pé kò fẹ́ dán mọ́rán mọ́, tàbí bóyá ìhùwàsí ọkọ rẹ̀ kò tẹ́ ìyàwó lọ́rùn mọ́ ló ṣe fẹ́ fi lélẹ̀.
Kò fẹ́ dánmọ́rán.
Àwọn ní pé a lè fi ipá mú ẹran lọ sódò ni, ṣùgbọ́n a lè fipá fún lómi mu. Bíyàwó bá ní pé òun ò ṣe mọ́, yóò ní n tó rí. Bóyá ara n tó rí náà ni ohun tọkọ rẹ̀ padà ṣe yìí. Ó ṣeé ṣe kó jẹ́ pọ́kọ rẹ̀ ti mọ́ ń nà. Èyí tó wá jẹ́ wípé àwọn ọkùnrin a gbọ́dọ̀ ṣọ́ra. Ẹ jẹ́ á mọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mo rántí pé àwọn bàbá wa mọ̀ sọ nǹkan kan pé tí aya rẹ bá ti mú ọ bínú, mú aṣọ rẹ. Ìgbà tó bá fi rìn, tó bá fi rìn lọ sókèèrè tó fi padà dé, inú rẹ ó ti wálẹ̀. Torí náà ọ̀rọ̀ ìgbéyàwó pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló gbà.
Ó dáa, ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ wípé bí ìgbéyàwó kan bó bá ń dùn, ó túmọ̀ sí pé àtọkọ àti ìyàwó ọ̀rọ̀ wọn jọ yíra wọn ni, ẹnìkan sì ń ṣe sùúrù fẹ́nìkan ni. Àmọ́ bí wá di pé ẹnìkan wá ń ṣe sùúrù, ẹnì kejì tó ń ṣe sùúrù fún òwá mọ̀ wípé ẹni ń ṣe sùúrù fóun ni, ó sì ń faradà fóun, ó yẹ kóun náà tiẹ̀ máa tẹ̀ jẹ́jẹ́, ó tún wá ń ṣe kíní ọ̀hún láṣejù. Àǹfààní wà fún ẹnì kejì láti tẹ̀ kó tó lọ síwájú. Tẹ́lẹ̀ bá wá padà tibẹ̀ kú, kí wá lè rí pé a wà láyé àbímọ, ta ló wá fi wá tọ́jú ọmọ wa? Ọ̀pọ̀lọpọ̀ ní pé torí ọmọ lòún fi ń fìyà faradà, bọ́ọ̀lù ẹ̀ lé ní bọ́ọ̀lù ẹ̀ lọ́la, bójú ọ̀hún ò bá padà fọ́, rabaraba báyìí ló máa wò, ọyún tó bá ti fọ́, báwo la fi tọ́jú ọmọ? A padà máa mú gẹ máa ṣe oníbàárà, ẹ fún mi ₦10, ẹ fún mi ₦20, ẹ ṣàánú torí Ọlọ́run, Ọlọ́run máa yẹ kí ti wá rí bẹ́ẹ̀ o. Láyé tá a wà ń sìn, béèyàn bá kò ń lé ọkọ kankan kan nìyẹn fẹ́. Ní pé káwọn èèyàn máa fi lé ọkọ lẹ̀ o, rárá, àwa sọ bẹ́ẹ̀. Àmọ́ ohun tí à ń sọ ni pé bó bá ti ń di lúlù pàpà, ó ti ń pọ̀ jù. Èmi lọ́dọ̀ tèmi o, kóńtò ọ̀hún kò tẹ̀ wájú ni. Ẹni tó bá dẹ̀ ń lu obìnrin náà lálùbàrà, ohun tó bá dọjọ́ ọ̀la ń tọ̀ ń bọ̀ wá kan tiẹ̀. Ẹni bá ti ń lu obìnrin lálùbàrà, àwọn ọmọ ẹ̀ ló ń bọ̀ wá fìyà yẹn jẹ. Èmi mọ ẹni tó yẹ pé ó máa ń na aya rẹ̀ dáadáa lójoojúmọ́ ni. Ìyá yẹn faradà títí tọ́mọ òun fi dàgbà. Ìgbà tó wá yá, tó wá ní pé bàbá wọn wá fẹ́ máa ṣe kí ni, wọ́n ní pé bá mi, ẹ ṣe èyí tí láti kékeré ẹ ṣe dàgbà, tẹ́ fi dàgbà, ẹ mọ̀ pé ẹ ti dàgbà rárá. Ẹ wò ó, gbogbo tẹ́ ẹ̀ ń ṣe yẹn fi sẹ́gbẹ́ dè ní bàbá òun, bàbá yẹn, gbogbo wàhálà tó ń ṣe ó sì ń ṣe dè ní pé oúnjẹ wọn tẹ́ kó máa jẹ kò jẹ́. Alùbàrà, lílùbàrà ò dáa. Bàbá ń lu ìyá, ọmọ á máa wò, á máa wò ṣe. Lẹ́jọ́ mẹ́ta mú ìkan wá fún mi pé ọmọ kan mú ọmọ odó, ó fi pa bàbá ẹ̀. Wọ́n ní pé ó ń gbèjẹba ìyá ẹ̀ ló fi ọmọ odó pa bàbá ẹ̀. Kí nìdí? Tí bàbá ò bá máa gbé, bàbá ò bá máa ná ọmọ, bàbá máa ná ìyàwó, ó jàre. Ọmọ náà ò ní mú wọ bàbá láti nínú bàbá. Ó túmọ̀ sí pé bàbá àgbọ̀n lọ sí ilé ẹjọ́. Ilé ẹjọ́ á ní pé ó da bàbá ló jẹ̀bi. Bàbá ò dàda lóòótọ́ ọmọ ti pààyàn. Ìwà pànìyàn ni. Àmọ́ síbẹ̀síbẹ̀ nǹkan kan ló fà á. Ẹ hàn pé ìwà burúkú tẹ bá ń wù ó ṣeé ṣe kó padà àwọn ọmọ. Àwọn ìwà tẹ bá ń wù ó ṣeé ṣe kó padà àwọn ọmọ. Fún ìdí èyí, àwọn tí ń bẹ nílé ọkọ, tẹ bá ń gbọ́ pàálí níta gbọ́, ẹ gbìyànjú àti ṣe kí ni, ẹ máa ṣètò wàhálà yín ní ìtùbínùbí. Bọ́kọ bá ṣèyàwó tó bá ń gbọ́ fẹ́ bínú jù, ó lè fọgbọ́n bọ́ta, kọ́kàn ẹ balẹ̀ kó dẹ̀ padà wọlé. Àwọn tó ti fẹ́ àwọn mẹ́ta, fẹ́ àwọn mẹ́rin sílé, wọ́n ṣe à ń jẹ̀gbádùn láìsí wàhálà. Ayé ta wà yìí wọ́n pé àwọn bàbá wa ń gbà wọ́n máa ń fẹ́ àwọn 10, ìyàwó 20, kò dẹ̀ sí wàhálà. Ayé ta wà yìí, ẹ wo ẹyọ kan tún ní, ẹyọ kan tún ní o, ló ti dogun. Kọ́lọ̀ ń ṣàmàṣàmù wá ń bẹ̀. Ẹ jẹ́ àfẹ̀yí ṣe lọ lápá bẹ̀rẹ̀ láwọn ti pé àkókò wa ó ti kó wa ní ìpàpàmọ́ra. Àárọ̀ yìí, ẹ̀yin àgbààgbà yín lóye, ẹ fi ṣọwọ́ sọ́wọ́ sàlẹ̀ bẹ́ẹ̀. Bó bá ti wà lọ́kàn tiyín, ẹ fi ṣọwọ́ síbẹ̀. Ẹ bó ohun tó wà lọ́kàn tiyín, ẹ fi ṣọwọ́ síbẹ̀. Gbogbo pátápátá láàárín tá a sì ń kà. Á ń dúpẹ́ lọ́wọ́ yín o, bẹ́ẹ̀ tí ń tẹ̀lé wa láti yọjọ́ yìí wá, á sì mọ rírì yín gidigidi gan ni. Ó yá, Sunny Sodiq Abiodun, bàbá yín kẹ́yìn kẹ́yìn rèé, mò ń dágbé láwọ̀ tó ní pé títí gbà míì, ẹ̀já tó pàdé o.
Ẹ ṣeun ẹ̀yin èèyàn wa. Ǹjẹ́ èmi náà Ọlálékan Ìgè ló ń dágbére fún yín pé ó dìgbà kan náà nà.
The pre-hearing session was filled with representatives of aggrieved political parties. Also visibly in attendance was the candidate of Nigeria's opposition Labour Party, Peter Obi. The session commenced in earnest as counsels to political parties present made their presence known. Representatives of some of those aggrieved took time to explain their petitions to the tribunal.
About eight judgments told INEC that this man standing beside me is the national chairman of the party and not any other person. Two federal high courts told INEC that they must deal with the list he submits and upload them as candidates in the election. INEC ignored all the orders, including the orders of the Court of Appeal, which said the man you are dealing with is not even a member of the party.
Our party, Action Alliance, was neither challenging emergency of Asiwaju Bola Ahmed Tinubu nor the victory of APC in this instance, but protesting the process adopted by the umpire, INEC, building up to the election.
The respondents in our petition, which includes Bola Ahmed Tinubu and APC, he in person is not qualified in the first place to contest for the election. This is the nitty-gritty of our petition, and exactly what transpired in court there is just the pre-hearing session that we had today.
While the Action Alliance withdrew its petition from the tribunal following talks with Nigeria's electoral body, several counsels present expressed confidence that the tribunal will live up to the high expectations from citizens.
The court committed itself to cooperate and ensure that these petitions are expeditiously dealt with. And on our part, all the lawyers for all the parties also committed themselves to cooperating with the tribunal, the court, to make sure that these matters are dealt with urgently.
The decision to be rendered will impact on Nigeria's electoral jurisprudence, judicialism, and constitutionalism. It's very, very important that this is made known, because one way or the other, I do not think that it will be business as usual.
The presiding justice urged the various
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.